Muyideen Alábàárù Bódìjà, wọ́n dẹ̀ ba yí ẹ̀ jẹ́ pátápátá. Àwọn alámọ̀ràn rẹ, wọ́n dẹ̀ kó bẹ́ẹ̀ wọ sínágọ́gù. Ìwọ̀n tó ṣẹ́kù nú oríire rẹ, wọ́n dẹ̀ bọ́ ju náà sí ọ́ dẹ̀ jó dànù. Ìwọ Muyideen, mo gbọ́ mẹ́sẹ̀gì, mo ní wọ́n ń parọ́ ni. Muyideen ní báwo yóò pẹtísẹ̀ Àgbàlá Gabriel, ta ló bá dámọ̀ràn ẹ̀? Wàláì, mo kọ́kọ́ kúrò pé wọ́n ń parọ́ ni. Mo wá gbé fóònù mi, mo wá ń ṣèwádìí, mo dẹ̀ bá bẹ́ẹ̀. Muyideen ò ní serú ẹ̀ mọ́. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Láyé ìgbà tí wọ́n láwọn wí ọ sí Islam, ṣé orí burúkú tó fẹ́ dẹ́wò rèé? Ọ wà láti ọmọ ọdún kìíní, ọdún karùn-ún, ọdún 10, 20 ọdún, 30 ọdún, ó pé 40 years. Ìwọ gẹ́gẹ́ dẹ̀ wí lẹ́nu ara rẹ pé o practice Islam rí. Ètò àwọn practice Islam náà ni wọ́n wá kọ́ ọ débi pé kó fojú olóore gúngi. Ó ní láti bọ̀ tán dáadáa. Gbogbo ẹ̀yin èèyàn, Muyideen pẹtísà Àgbàlá Gabriel nísọ 11 lọ́sọ̀gbọ̀. Àmọ́ mo láǹfààní àti sọ fún yín pé Àgbàlá Gabriel kò di aago 2 tó fi dé Ìbàdàn padà. Ọlọ́mọ Bushrat, Muyideen ní pẹtísà Àgbàlá Gabriel akọ lọ́dọọdọ ọ̀rọ̀. Àgbàlá Gabriel dẹ̀ ti lọ àtẹ́ǹdì sí wọn. Muyideen ní chájà, àwọn wo ni fámìlì rẹ ṣẹ̀ tí wọ́n fẹ́ ba ayé rẹ jẹ́ tó tó báyìí? Èèyàn ló ṣẹ̀ ní àbọ́lọ̀ náà ní bínú lé ọ lórí. Níbo ló ti fẹnu kọ Muyideen? Àwọn ní egbò alámọ̀ràn. Mo gbé kí wọ́n ní pẹtísà tí Muyideen kọ́ ní pẹtísà pé ẹ̀tọ́ àwọn ń bẹ lọ́wọ́ Àgbàlá Gabriel. Ẹ̀tọ́ wo? Ẹ̀tọ́ wo ní ẹ̀tọ́ Muyideen ti bẹ lọ́wọ́ Àgbàlá Gabriel? Ìṣẹ̀dá gbogbo iyì àwọn tí Àgbàlá Gabriel ń ṣàánú, ìṣẹ̀dá wọn ò ní dáríjì wọ́n Muyideen nìyí. Ìṣẹ̀dá gbogbo iye tó ti gba ọrẹ lọ́dọ̀ Àgbàlá Gabriel, ìṣẹ̀dá gbogbo wọn máa ní ẹ lára. Muyideen èdè dẹ̀ mú ayé ọdẹ bá yí ara ẹ jẹ́ pátápátá. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin èèyàn wọn tẹ́ wà ní Biafra, wàláì tàláì rọ́bù ní káàbà, àwọn ọlọ́pàá sun 11 olóríire ní gbogbo wọn. Àwọn ọlọ́pàá sun 11 olóríire ní gbogbo wọn. Wọn àdẹ kí n sálábọ̀sí. Àmọ́ ṣe àmì yìí pé gbogbo ẹjọ́ tí wọ́n bá gbé dọ́dọ̀ ọlọ́pàá, ọlọ́pàá ò gbọ́dọ̀ sọ pé wọ́n gbọ́, kí wọ́n má padà lọ rọ́ọ̀pù wọn. Anybody wọ́n rí Muyideen nígbà tó dàbí wèrè. Anybody wọn náà gbọ́ nígbà tí Muyideen sọ pé ó lè ta Àgbàlá Gabriel. Nígbà tí Muyideen ló lè ta Àgbàlá Gabriel, ṣé anybody wọ́n rí ní social media? Èmi ọmọ ẹ̀tọ́ wo lẹ̀tọ́ tí Muyideen rọ́pò ní lọ́dọ̀ Àgbàlá Gabriel? Torí mi mọ́ ọba ọbẹ̀ rẹ̀ lé sáwọn fámìlì rẹ̀ ni wọ́n dáwọ́ jọ ni láti fi kọ́lé. Àwọn tí ẹni ilé yẹn lè béèrè ẹ̀tọ́ wọn padà torí wọn sá ìwé. Àgbàlá Gabriel ló fún ọ ní ilẹ̀ tó kọ́lé sí, ó lè béèrè ilẹ̀ rẹ̀ padà. Àmọ́ alhamdulilayi, àwọn ọlọ́pàá máa pé Mr. Kehinde Àgbàlá Gabriel, máa pé Mr. Kehinde Àgbàlá Gabriel wọlé ní ìsìn. Àgbàlá Gabriel mi rò pé lò tó 1 hour sí 2 hours ní sọ 11 tí kìnìún wọn ló ń padà sí Ìbàdàn.
Kìnìún Ọlọ́run. Àgbàlá Gabriel, kìnìún Ọlọ́run. Èèyàn kan bí igba lọ́nà ẹgbẹ́ èèyàn. Mo ti sọ fún mi bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ló léyìí, ọ̀rọ̀ sítìn. Muyideen ló fẹ́ yin Àgbàlá Gabriel jẹ àtàwọn àfáà rẹ̀. Muyideen òun ló fẹ́ yin Àgbàlá Gabriel jẹ. Mọ̀dẹ̀ ẹ má gbàgbé pé mo ti ṣàdéhùn o, kò síbi kankan tí case lọ wà láì tí mi ní tẹ̀lé. Tó bá dé kóòtù, àfi tí n bá mọjọ́ kóòtù ló kù, màá dúró lẹ́yìn Àgbàlá Gabriel báyìí, àtẹ̀mí àti gbogbo àwọn ọmọ kéwù mi àtàwọn àti láwàní wa. Wọ́n á ní báwo ní tààfà àti pásítọ̀ ṣe jẹ́, màá ní ó ti jẹ́ bẹ́ẹ̀ torí pé àánú lárákùnrin iṣẹ́ àánú ní ẹ fẹ́ sọ níbí. Ìsìláàmù, ṣé Ìsìláàmù kọ́ wa pé ká fojú olóore gúngi ni? Ṣé Ìsìláàmù kọ́ ẹ pé ká fi ibi sanre ni? Ẹ̀yin àfáà Muyideen ṣe bẹ́ẹ̀ tí ní kò sí nǹkan kan tí Muyideen fẹ́ fi dúkìá tí bẹ lọ́dọ̀ Àgbàlá Gabriel ṣe. Ó yẹ kẹ́ ẹ ti kọ́lé mi fún un, ó yẹ kẹ́ ẹ ti ra mọ́tò fún un, ó yẹ kẹ́ ẹ ti rán lọ Mẹ́kà. Muyideen, àwọn tí ó gbọ́ lámọ̀ràn pẹtísàn, wàláì rọ́bùlì káàbà, wàá padà wẹ̀yìn bẹ́ẹ̀, wàá rí pé o ti ṣẹ̀sìn. Kí ló dé? Ìwọ tí gbogbo ayé rí tó dàbí wèrè, sẹ́ni kankan mọ̀ pé ẹnìkan jẹ́ Muyideen. Àgbàlá Gabriel ní sábàbí ẹnu pé Àgbàlá Gabriel jẹ́ ká yé ọdọ́ ọmọ nǹkan ó lè ṣe tẹ́tẹ́ ikú. Táwọn kan bá wá ń gbọ́ láyà ìpẹ́ torí pé Àgbàlá Gabriel náà, Muyideen, tó o bá tó ju bó o ṣe wà yẹn lọ, tó o bá wá sílé kéwú lọ́dọ̀ mi, tó o wá kéwú, tó o bá ṣẹ̀sì kó o jìyà, ó jìyà. Kọ́dà méje ń tọ́ ọmọ tí ò tú ọ ní màá pé kọ́ bọ́ wí tọrọ wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi ni. Àwọn èèyàn rẹ wọ́n yẹ kí wọ́n sọ fún ẹ wípé lákòókò tó wà lọ́dọ̀ Àgbàlá Gabriel, ọmọ ẹsẹ̀ rẹ̀ lọ́jẹ́, ọmọ ọ̀dọ̀ ni ẹ́. Ọmọ ọ̀dọ̀ ni Muyideen ní gbogbo àkókò tó wà lọ́dọ̀ Àgbàlá Gabriel. Òǹtírẹ́nì ni. Òǹtírẹ́nì ní gbogbo ìgbà tó wà lọ́dọ̀ Àgbàlá Gabriel. Kí lè yí wèrè àfáà kí lè fẹ́ sọ Ìsìlámù dáná? Kí lè fẹ́ sọ ẹ̀sìn alábíà lẹ̀sìn Ìsìlámù? Ẹ̀sìn tó kó tó ọmọdé tàgbà mọ́ra ní Islam. Ẹ̀sìn tó gba àlàáfíà láàyè ní Islam. Ẹ̀sìn àánú lẹ̀sìn Islam. Ok, Islam tó gbà èyí táwọn àfáà rẹ kú ẹ rèé. Mo wá rí òpònú dìndìnrín ọmọ Muyideen nìyí. Wèrè wá sọ pé àwọn ẹ̀yin ọ̀rẹ́ ẹgbọ́n tí Muyideen sọ, ẹ jẹ́ n play rẹ̀ fún yín. Muyideen ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Àfibí sólóore kò ní sọ pé bó bá jèrè kò ní fẹ́ kẹ́ lómìíràn jẹ́. Ọlọ́run ó gbẹ̀san lára kò mórè. Àfibí sólóore kò ní sọ pé, kò ní sọ pé, kò ní sọ pé. Bó bá jèrè kò ní fẹ́ kẹ́ lómìíràn jẹ́ o. Ọlọ́run ó gbẹ̀san. Muyideen, wàláì tàláì, Àgbàlá Gabriel kọ́ ni ìwọ àti gbogbo àwọn tí wọ́n ń tì ọ́, àwọn àfáà rẹ. Àgbàlá Gabriel kọ́ lẹ fẹ́ bájà, Ọlọ́run lẹ fẹ́ bájà. Kọ́dẹ̀ sẹ́ni náà tó tó bẹ́ẹ̀ tó lè bọ́ náà jà. Kò sẹ́ni náà, torí pé arákùnrin yìí kò pariwo fẹ́ni kankan pé wá gba Jésù sínú ayé ẹ̀. Láti gbọ́ ọ̀rọ̀ ẹ̀dẹ̀ tí ń lọ, ó tún ṣe bí ẹ̀gọ́ ni, ó lẹ́rìí lọ́wọ́, ó lèsì tó lè fọ, torí pọ́jà mi sí Ọlọ́run ni. Ẹ máa gbọ́ tí Muyideen ní ọmọ àlè wèrè yìí, ọmọ eléyìí yíyẹ ẹgbọ́n tí ń wí.
Ẹ support mi o.
Ẹ máa gbọ́.
Kẹ́ ẹ máa rí mi wò bí ìran.
Ó ní ẹ support ń.
Èmi Muyideen, ọmọ yín, olólùfẹ́ yín.
Orí ẹ ti dàrú.
Ẹ mo
Orí ẹ ti dàrú. Ọmọ àwọn wo? Ẹnu burúkú tó fi pera rẹ lọ́mọ wa, ajá ní ọ̀jẹ̀nu ẹ̀hún. Ẹ máa gbọ́n tí wèrè ń wí.
Fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ yín o fún gbogbo support tẹ́ ẹ̀ fún mi látẹ̀yìnwá.
Ta ni fún support?
Àdúrà mi fún gbogbo ẹ̀yin tí ẹ bá support mi. Àdúrà mi ò pé yín o.
Máa gbọ́ Muyideen, wàláì tàláì rọ́bì, gbogbo ẹni tó bá support yẹ lórí ibi tó fẹ́ fi sú Àgbàlá Gabriel yìí, ó ń tọ̀ wọn lérò jùrù rí Ọlọ́run ẹni tó rí ọ jẹ́. Gbogbo ẹni tó bá support ẹ Muyideen, lórí ọ̀rọ̀ ìta wà lẹ́nu ẹ̀ yìí, onítọ̀ máa rí ìbínú Ọlọ́run látàyè tí èdè wájú Ọlọ́run ni. Àní case kì í sọ̀rọ̀ ẹ̀sìn sẹ́ẹ̀. Case kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ń support ẹ pẹ̀lú pé òfin bí sún olóore, òfin gígùn ojú olóore, ọba Àgbàlá Gabriel ló kọjá dákẹ́, ọ̀pọ̀ kìkì aláìdá dákẹ́, ọ̀fun súnà burú tó sunkún ọwọ́ alẹ́ ẹni ọba support rẹ̀ onírúurú rí Ọlọ́run. Jọ́ kejì ọjà ní gbogbo yóò jẹ́ òfo. Ẹ máa gbọ́n tí wèrè wí.
Àti ọ̀nà yín kò ní dàrú o. Ọlọ́run ó máa bá mi ṣàánú yín nígbà gbogbo. Àánú Ọlọ́run ò lè ní fi yín sílẹ̀ nígbà kan.
Máa gbọ́, jẹ́ kí n sọ fún ọ, Ọlọ́run ṣàánú wọn. Sọ́ọ̀mù yìí pé ó sì nínú ẹ tó lè ṣàdúrà fún yàn tó lè gbà mọ́. Bọ́ ọ bá ṣe fúnra rẹ gan, Ọlọ́run lè gbà. Asọ́lìmúnà iná láàyò ibù sọ̀nìmí náà. Olúwa ní gbogbo ẹ tí bá ti ń ṣàbòsí wọn jẹ níyà ni. Sọ́ọ̀mù pálábòsí ni ẹni, ọmọ pálábòsí ni ẹni. Adúrú oore tágbàlá Gabriel ṣe fún ẹ, ìwọ gẹ́gẹ́ dẹ̀ ló practice Islam rí. Àwọn wèrè kẹ́ wọ́n lọ́mọ àwọn tó sọnù lóde. Ọ̀dẹ̀ ẹ̀kọ́ jẹ́ àmọ̀ ìyá tó bí ọ fún wọn tí a fi níwọ̀ lọ́mọ àwọn tó sọnù. Ìwọ tó ló practice Islam rí, tí ó ní ìjọ àwọn tó sọnù, inú òjò wo ló ti ń bọ̀? Níbo ló ti bẹ̀rẹ̀? Ọ wà ní ìjọ 40 years, ó practice Islam rí. Àwọn wèrè kẹ́rí ọ lójú ẹsẹ̀, ọpọlọ sẹ́ǹsì wọn ò pé pọ̀ fẹ́ bà wọn ló kọjá ni. Ọpọlọ wọn ó ti yí ẹ̀pẹ̀. Ajíbíkẹ́ abẹ ní mi ní wẹ́ẹ̀ tí àbúrò ní sí ọkùnrin ọlọ́àpọ̀lá alukuran. Welcome. Àwọn tí wọ́n la ilaha illallah, ayé dàrú máráyé lọ́wọ́. Ẹgbọ́rọ̀ wèrè yìí délẹ̀, ẹgbọ́.
Ọlọ́run kì í ṣàárẹ̀, ẹ ní ṣàárẹ̀ ńgbà kankan o. Nǹkan ò ní sẹ̀mí yín o. Ọlọ́run ó jẹ́ màlákùátà ilá bìlà ilé azim.
Abẹ́ẹ̀rí.
Bí ìránṣẹ́ Ọlọ́run.
Ẹ wo wèrè ọlọ́wàlá kù wọ́tà ilá billahi ilẹ̀ àlíyìí àsìmì. Ẹ wo bó ṣe wí rádaràda. Ṣé kéwù wèrè tí ń kọ́ náà nu tó fi rò pé ó lè ba Ìsìlámù lójú jẹ́? Muyideen, ojú rí ọba jẹ́dẹ́ papọ̀ ni. Olóyin sùúrù òṣèṣe kírú Muyideen pẹ̀lú aburú tó ṣe fún Àgbàlá Gabriel, kọ́dẹ̀ tó ronú pọ̀ tó lọ pẹ́tísàn. Máa pẹ́ Mr. Kéde Àgbàlá Gabriel wọlé láìpẹ́ yìí.
Bẹ́ẹ̀ náà ni ìránṣẹ́ èṣù wà o.
Ẹ máa gbọ́ o.
Ìránṣẹ́ èṣù tó ń bẹ láyé, lára wọn ni màdàrú wà.
Ó wà káàkiri lóòótọ́.
Bí ìjà bá ń bẹ láàrin ọkọ àtìyàwó, màdàrú á sì pe ọkọ, á sọ aburú nípa ìyàwó fún
Ẹ máa gbọ́ o.
Òótọ́ ló sọ.
ọkọ.
Tó máa ń ṣẹlẹ̀.
Òun kan náà á sì tún.
Tún pe ìyàwó, á tún sọ aburú nípa ọkọ fún ìyàwó.
Ó máa ń ṣẹlẹ̀ dáadáa.
Bí ìjà bá ń bẹ láàrin ọ̀rẹ́ méjì, mọ̀dàrú á pe ọ̀rẹ́ kìíní.
Abẹ́ ẹ máa gbọ́rọ̀ wáyáwáyá, ẹ máa gbọ́rọ̀ wáyà. Ah! Muyideen, gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin ti Nàìjíríà àti ti Biafra, Amẹ́ríkà, London, mo fi Ọlọ́run fi lọ́kàn balẹ̀. Wàláì, mo tún wí lẹ́ẹ̀kan sí, àwọn ọlọ́pàá so 11 state mẹ́ta ni wọ́n control wọn, ìsalábòsí. Ẹgbẹ́ tí mo sọ fún yín, àti Muyideen àti iye àwọn tí wọ́n fún support, pẹ̀lú ògùn Ọlọ́run ọjọ́ sẹ̀sìn ni. Ọlọ́run wọlá pé Àgbàlá Gabriel ó nu omijé tó korò kúrò lójú Muyideen. Ṣé Muyideen ni wọ́n ń sọ̀rọ̀ báyìí? Òní ń sọ̀rọ̀ tí ń fẹ́ yín kẹ́yìn, ẹni ó dàbí wèrè lánàá. Pẹ̀lú ògùn Ọlọ́run pé tí wọ́n bá pín igba lọ́nà igba, wọ́n ṣẹ̀ṣẹ̀ kẹ́yìn ni. Ẹ jẹ́ wọ́n sọ fún yín o, àtòun àtàwọn tí wọ́n bá ń fún support, ìbá jẹ́ àfà, ẹ gbà pé wọn ò ṣiṣẹ́ Islam o. Àwọn àfà kẹ̀kẹ́ kọ́ lọ́rùn wọn o. Ẹ gbọ́ tí mo sọ fún yín, wọn ò ṣiṣẹ́ nítorí Islam o, wọ́n ń ṣiṣẹ́ yẹn lórúkọ títí wọn, ó kọ́ wọn dẹ̀ máa bàjẹ́. Àgbàlá Gabriel, ẹ jẹ́ Muyideen náà máa kọjá lọ court. Mo ní interest nínú case yìí. Muyideen nìkan máa lọ court, àtúnwò àtàwọn tí wọ́n ń pọ́n, kájọ wá pàdé kóòtù kó wá sẹ̀sìn. Kápẹ́ tí gbé Àgbàlá Gabriel náà ni ọmọ ọ̀dọ̀ ni ọlọ́dọ̀ Àgbàlá Gabriel náà, ọmọ sẹ́ni ọ̀ oúnjẹ lọ́dọ̀ rẹ̀, ó mú lọ́dọ̀ rẹ̀. Tó o bá ṣe tí ọ̀dọ́ lè bọ́ wí, kọ̀dẹ̀ tí ì ṣe kékeré ṣáájú tẹ́lẹ̀ tá a pè wọ́n ti fún ní wọ́nì wọ́nì wá. Tọ́rọ̀ yẹn bá dé kóòtù yìí pé ọ̀nà tí gbogbo ẹ̀yin wèrè kẹ́ńkálà yìí, wọ́n á fi ìyẹn fún ní wọ́nì ni ọ̀dẹ̀ ti kú ọ̀lọ́dún ẹ̀. Muyideen, bó o ṣe tó ìtọ́ ọba wálé kéwù mi àkọ́kọ́, èmi ìṣẹ́gbẹ́ ẹ̀ náà 40 40 lọ́wọ́ àti ẹ̀ńhalẹ̀, èmi ti parí better life. Tó o bá wá sílé kí ó lọ́dọ̀ mi, tó o bá hùwà àyàwó aláì, ó jìyà Ọlọ́run, ọ̀jẹ̀ pankẹ́rẹ́ àbíbílálà. Gbogbo ayé yẹn, òótọ́ ni pẹtísàn o, àmọ́ alhamdulilayi, Àgbàlá Gabriel ti padà sí Ìbàdàn tipẹ́tipẹ́. Ẹ jẹ́ ń pe Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel. Ọlọ́run tí wọ́n rá wọ́n gbọ́dọ̀ wà fẹlẹ́bù. Wa alaikum salam, Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel. Aburú ò ní ṣe yín.
Àmín o.
Ìdààmú ò ní jẹ́ ti láéláé.
Àmín o.
Ẹ ní yẹn kúkúrú ẹ̀mí.
Àmín o.
Ẹ sì ní padà dólosì.
Àmín o.
Ọlá bọ́lọ̀ ń ṣe tónú ọlá rẹ̀.
Àmín o.
Ẹ máa nímọ́ níní, ẹ máa ga mọ́ gíga.
Àmín o.
Ẹ̀yin lẹ́ẹ̀ máa borí ogun, ogun ò ní borí yín.
Àmín o.
Ọlá ọlá wàlá kú wáta yìí lábìláì.
Àmín o.
Ẹ jọ ọ̀rọ̀ tí ń lọ, gbogbo ayé ní gbọ́ yín bá a ṣe wà yìí. Ìta fi ń gbọ́ wa yẹn bá ní yín lẹ̀ díẹ̀.
Ok, mò ń gbọ́ yín lẹ́yìn.
Àgbá yín pé Muyideen àtàwọn olórí burúkú kan wọ́n pẹtísà Àgbàlá Gabriel, ṣé lóòótọ́ ni sà?
Tòótọ́ ni o.
Náà. Ṣe bí Àgbàlá ti wà nílé padà báyìí?
Ẹ, wọ́n ti padà sílé padà.
Wọ́n ti padà sílé.
Bẹ́ẹ̀ni.
Báwo lọ̀rọ̀ náà ṣe lọ? Kí ló sọ pé Àgbàlá ṣe lẹ́yìn tágbàlá kọ́lé fún un, tó fẹ́yàwó fún un, tẹ́yìn ra odidi màálù tí ń jẹun ọ̀fẹ́, Tí mú mi ọ̀fẹ́ tágbàlá Gabriel kọ́ ṣọ́ọ̀bù fún tọ́ra ìjà ní ṣọ́ọ̀bù, kí ló lágbàlá Gabriel gẹ́ ṣe tó pọ̀ petition?
Ṣe rò pé àwọn tó wà ń di ọ̀rọ̀ yẹn gan wọn ò tí ì yọjú. Tó ń wá gan wọn ò tí ì rí. So tó bá lọ pé Amsa kó wá fi Quran búra, ó wà ń di ọ̀rọ̀ yẹn, ó wà behind the scene. So Muyideen ò lè dá sí, kò lè, òun nìkan kọ́ ló ń ṣe gbogbo wàhálà tó wà nílẹ̀ yẹn. Kẹ́kọ̀ọ́ lọ wádìí dáadáa, ó wà behind the scene. Kó lọ fi Quran búra. Ẹni kó fi Quran búra.
Ìyẹn tá lẹ ń sọ yẹn?
Amsat.
Oríyọmí Hamzat.
Yeah.
Ah.
Tó bá ti mọ̀ nípa ẹni kó lọ kó wá fi Quran búra.
Mẹ èrò bẹ́ẹ̀ sà, Alhaji Oríyọmí Hamzat kan gbọ́dọ̀ mọ́ ń pẹ́. Ah. Alhaji Oríyọmí Hamzat náà máa jẹ́ ń pè lábòsí. Orí ọgbọ́dọ̀ díbi, Oríyọmí ọgbọ́dọ̀ dúró lórí pé kó o retí Àgbàlá Gabriel ó ṣe kó wá dibi lọ́dọ̀ Muyideen. Ah.
Ok, tó bá yá, ẹ máa mú tọ́nà. Òótọ́ máa jáde. Tó bá ti sọ pé rọ̀ ni, òótọ́ máa jáde. Because Muyideen nìkan kọ́ ló ń fa gbogbo wàhálà tó wà.
Màá mélòó lára ẹ̀?
Àwọn tó wà surrounding ẹ̀ ló ń cause problem. So wọ́n ti lọ competition ẹni petition tó kọ, ẹ jẹ́ kán máa nǹkan tó bá fẹ́ ṣe, ẹ jẹ́ kán máa ṣe lọ. So àwa ò ní sọ nǹkan táwa máa ṣe. Àwọn ti lọ competition tiwọn, so let them go ahead. So àwa ò ní ìdí àti máa pariwo online, ẹ jẹ́ kán máa ṣe anything náà.
Àgbàlá Gabriel ti wà ní àbí?
Bẹ́ẹ̀.
Mr. Kẹ́hìndé.
Mò ń gbọ́ yín.
Ṣé àwọn ọlọ́pàá sọ 11 ṣé ń gbọ́ mi yé?
Mò ń gbọ́ yín.
Wàláì, wọn èsì alábòsí, olóríire ni wọ́n. Ṣé rí tí mo fi like wọn ní pé gbogbo ẹni tó bá wà ní petition pátá ni wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀.
Because ẹni tó lè tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn nìyàwó Muyideen. So ìyàwó Muyideen ló lè tàn mọ́lẹ̀ sọ́rọ̀ yẹn. So gbogbo petition tó kọ yẹn, tó bá fẹ́ rí the truth, ìyàwó Muyideen máa testify sí gbogbo ọ̀rọ̀ tó bá ń ṣẹlẹ̀. Ṣé mọ̀ pé wọ́n kidnap ọkọ ẹ̀ ni, kò mọ anything dèní, kò mọ ibi tí ọkọ ẹ̀ wà.
Báyìí.
Ẹ pé ẹ̀yà, because ó wà legally married, báwo náà ṣe máa kidnap ọkọ from ìyàwó tí ò dẹ̀ mọ ibi kan wà, ọkọ kò mọ anything till now.
Tí wọ́n dẹ̀ ti wed, tí ẹ ti wed, tí ẹ ti jọ kọ́ bọ̀wé.
Wọ́n gbé ọkọ, wọ́n gbé ọkọ. Bẹ́ẹ̀ ni, bí mo ṣe gbọ́ gan pé ibi tán mú wọn lọ, àwọn ibi tán lọ competition sí yẹn, pé most of them, they are Muslim, wípé àwọn ẹgbẹ́ alábòsí náà máa mú lọ bẹ̀ yẹn. So it's a group of group ni wọ́n mẹ̀ group, they are group. So nǹkan tó bá ti sọ náà máa tẹ̀lé, but àwa náà máa make sure pé I take a legal action against them. Àwa náà máa, èmi gan máa competition tèmi against Muyideen, gbogbo atrocity tó ti commit yẹn, gbogbo ṣe nǹkan náà ó sọ̀rọ̀ against mi.
Bẹ́ẹ̀ ni.
Máa competition, everybody ló máa competition. So
Mr. Kẹ́hìndé, Ọ̀rọ̀ lẹ́tà ń sọ yìí gan, ṣé Muyideen ní gbogbo ẹ̀yin aráàlú èbó fún lówó ni àbágbàlá Gabriel?
kọ́rọ̀ yẹn máa. Muyideen kọ́ ló nílé, Àgbàlá kọ́ ló nílé. Àwa tá wà ní diaspora ló kọ́lé fún Muyideen. Àgbàlá ló filẹ̀ ẹlẹ̀ tó Àgbàlá dẹ̀ máa gbalẹ̀ ẹ̀. Àgbàlá fún receipt pé òun talẹ̀ fún, kò dẹ̀ sí agreement pé wọ́n fún lẹ̀. Ilé nìkan náà máa kọ́.
Àgbàlá, nígbà Àgbàlá bá gbalẹ̀ yẹsà, táyàwó ni ó wà àkọsílẹ̀ rẹ̀ lẹ́sẹ̀.
No, wọ́n máa bulldoze lé yẹn ni.
Wọ́n padà báyé Muyideen jẹ́. Muyideen, àwọn àfáà rẹ̀ padà báyé ẹ̀ jẹ́.
Wọ́n bulldoze lé òní ìfà.
La ilaha illallah.
Wọ́n bulldoze rẹ̀ ní bó ṣe wà.
La ilaha illallah.
So wọ́n ti Muyideen, ẹ̀jẹ̀ kan máa tì í lọ. Gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ ní ò parẹ́ lágbára Ọlọ́run, gbogbo wọn ní ò parẹ́.
Ìdá Ọlọ́run ọba wọn, Ẹ máa gbọ́, Mr. Kehinde, ẹnìkan ti ń sọ pé owó tòun nú owó yẹn 90,000.
Tó bá ti ní evidence, tí evidence bá ti wà, yóò gbowó rẹ̀.
Àjọṣe Dìjà àjọṣe, ó ń kálukú, ẹ tọ́jú receipt yín pamọ́.
Àwa náà gbogbo a máa kọ petition, a máa send ẹ̀ sí online. Gbogbo àwọn tó dáwọ́ ilé yẹn, wọ́n máa sign gbogbo petition yẹn. So everybody máa sign petition yẹn, gbogbo àwọn tó contribute sílé yẹn. So
Ojú òní tiwa, bàbá mi, ẹ sọ fún Àgbàlá Gabriel pẹ̀lú ògo tọlọ́hun, àwọn tí wọ́n ń petition yẹn, Àgbàlá Gabriel kọ́ ni wọ́n ń petition. Ẹ ṣe ń gbọ́ mi yé?
Mo ń gbọ́ yín.
Torí pé iṣẹ́ tàgbàlá Gabriel ń ṣe sí Ọlọ́run ní ṣe. Gbogbo ẹ tó bá ti wà lọ́fíìsì àánú, àánú gan lọ́lọ́run fálùjù. Ọlọ́run ni wọ́n fẹ́ petition.
Kan wà Tó wà ní tó ń fojú pamọ́, tó ń wà lábẹ́lẹ̀, tó ń fojú pamọ́, tó ń ti àwọn àfáà yẹn, àwọn àfáà yẹn kan nìkan ló ń ṣiṣẹ́ yẹn.
Ẹnì kan ọ̀dẹ. Gbogbo wọn náà ṣẹ̀sìn.
Ti àwọn àfáà yẹn tó ń dáná sí báwo náà ṣe ń sọ Yorùbá yẹn.
Wọ́n dáná sí i lábẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú ògo tọlọ́run.
Fún interview tó bá dẹ̀ pé Àgbàlá sí kọ́ ló yẹ kó máa dáhùn. Kò tiẹ̀ kán sọ any ọ̀rọ̀ from now until tí case yẹn bá tó die down.
Iná làgbàrá gbọ́n Àgbàlá Gabriel, gbogbo anybody tó bá invite ẹ̀ sí interview kankan, má dẹ́ni kankan ló mọ̀, torí níbi ọ̀rọ̀ ni wọ́n ti fẹ́ máa yọ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Níbi ọ̀rọ̀ ó kọ tá a bá dẹ̀ sọmọ ẹni, inú ẹni ní gbé.
Inú ẹni ní.
Bẹ́ẹ̀ ni.
So
Mr. Kẹ́hìndé, àbúrò ní sẹ́yìn, pẹ̀lú ògo tọ́lọ́, tí wọ́n bá pé igba lọ́nà igba, Ọlọ́wọ́ bá ní fún Àgbàlá Gabriel yóò fi borí wọn. Ọlọ́wọ́ wọlé apá àánú ló ṣe àánú ìdí ẹ̀ dìbí. Gbogbo ẹni a bá ṣe lóore, tó bá ronú kò ń fẹ́ fi ibi sẹ́ fún yẹn, fúnra Ọlọ́run ni ó dìde gbìjà olóore.
Àwọn Ọlọ́run pa àwọn rẹ ní bí bó ṣe fọ́ pa àwọn ọmọ Fáráò rẹ ń Wọn rẹ ni.
Àmín, àmín. Àmín. Pẹ̀lú ògo tọlọ́run, ẹ ṣẹ́gun, ojú òní tiwa. Gbogbo ayé sẹ́ ti gbọ́, Àgbàlá Gabriel ti wà lé o, torí àwọn èèyàn, Mr. Kẹ́hìndé, àwọn èèyàn ti ń pè mí mẹ́sàn-án mẹ́wàá, alájọ ọ̀nà òdodo, bóòlù Àgbàlá Gabriel ń bọ̀ lọ́wọ́. Mo ní kò sí tó mọ́ Àgbàlá, iṣẹ́ Ọlọ́run ní jẹ́ kọ̀dá sí ara ẹ̀ jẹ́.
Ẹ bá ní kéèyàn competition kí ní wọ́n máa tìyàn mọ́lẹ̀. Wọ́n fẹ́ wọ́n invite wọn ní kán lọ sọ nǹkan, kán lọ Statement down.
Ìtọ́jú wọn bá tó.
Kì í ṣe pé because wọ́n competition wọ́n tì wọ́n mọ́lẹ̀, kò no, kò sẹ́ni tó ṣe bẹ́ẹ̀, they can do it. So wọ́n lọ give, they went there to give them their own statement and he already went back home, so it shouldn't be any problem after that.
Okay.
So
Thank you very much.
Kò sí wàhálà, ẹ ṣe gan.
Mo sọ náà pé wọ́n ti invite èmi náà ìṣó 11 rí. Ẹ̀gbọ́n, kọ́dà mùsùlùmí, ẹni àjọ jẹ́ mùsùlùmí, ilé ọ̀dọ̀ rẹ̀ sọ́dọ̀ mi, tá a bá pariwo jù lọ́dọ̀ mi, wọ́n gbọ́n ilé ọ̀dọ̀ ẹ̀. Aláàjì tún ni òun lọ petition mi nítorí pé ó gbé ọkọ̀ fún panel, tí panel táwọn ò lè gbọ́ ọkọ̀ lọ́wọ́ panel, ọ̀dẹ̀ ní kí wọ́n lọ mú mi dáadáa.
Àwọn Arab wọn kì í hùwà báwa Muslim.
Ah, mùsùlùmí ilẹ̀ Yorùbá, olórí burúkú pọ̀jọ́ lórí ire lọ, olórí ibú. Àwọn abínú ẹni, wọ́n máa bínú oríire ni. Ẹ̀sìn ẹ̀sìn lọ́pọ̀lọpọ̀ wọ́n ń ṣe, wọn ọ̀sẹ̀sìn.
And ẹ rí pé kò sí Christian tó dìde ń sìn o, wọn anybody inú wọn ò dìde.
Sáwọn Kìrìsìtẹ́nì.
Ẹ lè rí ẹ jí o, ẹ general overseer kan kó dìde, wọ́n tiẹ̀ lọ́ fẹ́ support níbo.
Ẹ̀yin náà wò ó.
Yes, na most of them ò dìde.
Àwọn Kìrìsìtẹ́nì náà, ẹ̀yin náà ń wo Àgbàlá Gabriel, gbogbo ẹ̀yin pastors.
Ti gbà bọ̀dẹ̀ náà.
Ah.
Lára wọn náà ti gbà, wọ́n gbà bọ̀dẹ̀ náà.
Ọ̀gá o, ẹ wá ń bínú mí dín yín, ẹ ń bínú Ọlọ́run lára Àgbàlá Gabriel.
Wọ́n bínú ọmọ inú wọn, ọmọ inú wọn tó ń ṣoríire, wọ́n bínú ọmọ inú wọn. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀?
Ah.
A lè pera wa ní ìṣọ̀kan, ṣíṣọ̀kan wá nìyẹn.
Àwa ń pariwo pé oúnjẹ wọn, À ń pariwo Tinubu, Tinubu tí Tinubu, ó kálukú yín gẹ̀ẹ́sẹ̀ ròyìn dá sọ́mọlàkejì.
Ọlọ́run máa gbé wa.
Online, òótọ́ ni Mr. Kehinde sọ, ó yẹ kárí àwọn Kìrìsìtẹ́nì kẹ́pọ̀ bí omi tí ì bá ṣe bàbá takú ti Jésù. Bàbá takú ti Jésù nìkan látúrí tí wọ́n dúró.
Gbogbo wọn náà alábòsí ni wọn, alábòsí wà lára wọn náà. Gbogbo àwa lára àwọn Kìrìsìtẹ́nì náà, alábòsí wà lára wa. So èèyàn kàn gbọ́dọ̀ ṣọ́ra fún wọn ni.
Mr. Kehinde, ṣé ẹ rántí orin kan tí Alhaji Sikiru Ayinde Barrister tí wọ́n kọ fún King Saheed Òṣùpá nígbà tí wọ́n ń ṣe 60 years? Ṣé ẹ rántí orin yẹn?
Mi ò tiẹ̀ rántí.
Nígbà tí wọ́n dá dé fún wọn ní ó ní tọ̀ wọ́n gbọ́dọ̀ já o, mo fẹ́ kọ́ bí olóògbé ṣe kọ́ ni o. Ó ní tọ̀ wọ́n gbọ́dọ̀ já o, ẹni Ọlọ́run bá ń bẹ lẹ́yìn fún ó ní tọ̀ wọ́n.
Ó ní tọ̀hún gbọ́dọ̀ já o.
Mr. Kehinde
Ẹni tó bá ń
bẹ lẹ́yìn fún
Ó ní tọ̀hún gbọ́dọ̀ já o.
ẹni Ọlọ́run bá ń bẹ lẹ́yìn fún.
Ìpẹ́ dàgbà o. Ọmọ ìpẹ́ dàgbà.
Mr. Kehinde, orí mi wú.
Sóríire. Ẹ sì wá bínú ẹ̀ o.
Ọmọ èpẹ́ Àgbàlá Gabriel ń sóríire, ẹ̀dẹ̀ ń bínú Gabriel o, ọmọ o.
Ọmọ ìṣẹ́ dàgbà o.
Ọ̀rọ̀ ẹ̀ tá ń sọ yìí kì í sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ humanity. Mo sọ, mo ní tí Nàìjíríà ọba dáa, a kò fi ìjẹ́ ẹ̀sìn ilẹ̀, á lo ìfẹ́, á lo ìfẹ́, á ní tẹ́lọ́rùn, á bẹ̀rù Ọlọ́run, á lò ṣọ̀kan, láàánú ara wa.
Ṣọ̀kan. Afẹ́dógún, afẹ́dọ́gbọ̀n, ẹsẹ̀ mẹ́fà náà.
Ẹsẹ̀ mẹ́fà nínú àwọn.
Owó tó ń kó jọ, ẹ kó gbá, ẹ kó ògbó ẹ̀jọ, ṣe ẹ lè sún yàrá kẹ, ẹ lè náwó tàgbà lámọ́ fi ẹ ń bínú orí.
Oríire ó kálukú ọ̀pápọ̀. Àwọn kan sóríire lánàá, àwọn ẹlòmíín náà ń ṣe bọ̀, àwọn míín náà tún ṣe tiwọn lọ́la pẹ̀lú ògo tọ́lá. Àgbàlá Gabriel wà inna jundana lahumul galibuna wà inna jundana. Ọ̀rọ̀ eléyìí sọ̀rọ̀ ẹ̀sìn. Àfa kan tó bá bóde tó bá ní ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen ọ̀rọ̀ ẹ̀sìn ni, màá gbèsè pè ní. Táàfà kan bá bóde tó bá máa fi ọ̀rọ̀ ẹ̀sìn dájú ọ̀rọ̀ Muyideen àtàgbàlá Gabriel, yóò rí ìbínú Ọlọ́run. Muyideen níta lè pa fẹ́ mọ̀ sọ pé di Islam, òun gẹ́gẹ́ wí lẹ́nu rẹ̀, ó lóun practice Islam rí láti age of 1 year to 40 years. 1 year to 40 years. Ọ̀sẹ̀ gẹ́gẹ́ ìsìn lẹ́yìn wèrè kọ́ máa pọ́ ọmọ yín kẹtọ́ sọnù. Ọmọ òun lọmọ olórí burúkú tẹ́ ẹbí tọ́ sọnù. Ẹ̀yin tọ́mọ yín bá sọnù, tẹ́ bá ń wá kíní, ẹ máa wà. Èyí wà látọ̀ ọmọ ọdún kìíní, ọdún 10 tẹ́ pé 40 years, ó lóun ò practice Islam rí. Ó yẹ káwa mùsùlùmí gbọ́ pẹtísàn rẹ̀ pé ta ló sọ ní Muyideen, níbo ló ti rí Muyideen ti jẹ́? Àkọ́bí ìyá rẹ̀ jẹ́ ìjẹ́ Pọ́ọ̀lù, àbí ká ìjẹ́ ṣiṣẹ́ Ṣẹ́gun ní àbí Sunday. Ẹni ọjọ́ ní ìkẹrin wọn àmọ́kọ rẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Muyideen, wàláhì, ó ti lulẹ̀. Ọlọ́run ìsílẹ̀yìn alábòsí, Ọlọ́run ìsílẹ̀yìn alábòsí o. Wàláyù ibù sọ̀lìmínà àbáni wàláyù èsìdù sọ̀lìmínà ìlà àsàrà. Kùránì ni o, ayálu kùránì. Olúwa ni wàláyù èsìdù sọ̀lìmínà ìlà àsàrà. Kò sí nǹkan kan tí ó gbẹ̀yìn gbogbo alábòsí, òfò ni, òfò, òfò. Ọjọ́ tí Àgbàlá Gabriel rí wọ Muyideen tó dàbí wèrè, àwọn mùsùlùmí, àwọn wèrè afáàkẹ́tẹ́ pọ́mọ ìyá àwọn ni ọ, ṣé wọn ò rí ọ nígbà náà? Kí ló tí wọn lọ bá Àgbàlá Gabriel kọ́ bá wọn bá burú àwọn ọkọ́ bá wọn mẹ́gbọ́n àwọn tó sọnù, fámìlì wọn tó sọnù tó parẹ́ tí ń wá kiri. Nígbà tí ń bọ́ gbowó pọ̀ fẹ́ kọ́lé fún ọ, kí ló tún ọ̀yanjú? Ọ̀nà ni wọ́n ń rí sọ, oríire tó ṣe lára rẹ̀ wọ́n sọ. Ọ̀fẹ́ yàwó lọ́dọ̀ rẹ̀, sọ ìyàwó tó ọfẹ́ sọ ọ̀run, sọ ọ̀ka tẹ́rì òkè, sọ lè sígbà yóò tẹ̀ kú. Ẹ́ torí náà gbogbo ẹ̀yin èèyàn, ẹjọ́ ẹjẹ́ lọ wà bí kẹ́fù o, ẹ má jẹ́ ẹyẹ lára mọ́ oore jẹ́ o. Inú Ọlọ́run ò ní dùn sọ dálé yẹn o. Gbogbo ẹni tí bá ń dalẹ̀ òní láti bọ̀tán dáadáa o. Àti bọ̀tán alábòsí ò lè dára o. Àti bọ̀tán alábòsí kó mọ̀ ní dára.
Ọlọ́run á máa kún yín lọ́wọ́ o.
Àmín, àmín sà.
Yín o, aṣọ yín yóò ní fàyà o.
Àmín, àmín.
Àti Amẹ́ríkà ni mo ti ń pè.
Láti Amẹ́ríkà.
Ìjọba bá ní tí gbogbo àáfàá bá jẹ́ irú yín, táwọn àáfàá mùsùlùmí tó bá jẹ́ irú yín, tí ẹ̀ ń wá àlàáfíà nínú ẹ̀sìn, tí ẹ̀ dẹ̀ ń wá ìrẹ́pọ̀ gbogbo ọmọ káàárọ̀ òjíire, kò ní sí nǹkan tá à ń pè ní pọ́nmi sí omi òtó ẹ̀sìn.
Allah.
Ṣé gbogbo àwọn tí wọ́n ń gbé Muyideen lẹ́yìn, odò tó bá ti gbàgbé orísun máa gbẹ ni.
Bẹ́ẹ̀ni.
Ọkọ̀ parun náà jìjọ wọ̀, ọkọ̀ parun, ọkọ̀ nọ́ọ̀tì. Ṣé mọ̀ pé gbogbo àwọn tó wọkọ̀ nọ́ọ̀tì ń jọ́sí, wọ́n parun ni.
Wọ́n parun pátápátá ni.
Wọ́n máa parun ni.
Àmín, àmín.
Ojú máa tì wọ́n.
Àmín.
Ojú máa tì wọ́n.
Àmín.
Lọ́la yìí pé Àgbàlá Gabriel kì í ṣe jẹgúdújẹrá. Mo nínú owó Muyideen o, mo dáná owó Muyideen.
Allah Akbar.
Mo kì í ṣe pé mo because Àgbàlá Gabriel ti ń ṣe àwọn nǹkan kan tó jọ mí lójú. Ó arọ kan ó wá láti Lẹ́kì. Ìjọ́ kejì l'Àgbàlá Gabriel ra kẹ̀kẹ́ márúwá fárọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Àtijọ́ yẹn mo ti bẹ̀rẹ̀ sí dáwó. Nítorí arọ yẹn, ó give testimony. Lẹ́kì ni ilé mi wà. Mo tún lọ wádìí ẹ̀. Àgbàlá Gabriel make sure wípé arọ yẹn gbé kẹ̀kẹ́ yẹn dé Lẹ́kì.
Allah.
Ó tún fún lówó tó máa fi báyàwó àtọmọ o. Máa yẹn ti wà páńsẹ̀.
Alhamdulillah.
Máa yẹn ti wà láàyè ẹ̀. Lẹ́yìn àtijọ́ yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí contribute sí tó bá competition tí Mr. Kẹ́hìndé bá competition, máa try máa get number Mr. Kẹ́hìndé. Washington DC ni mò ń gbé. Tó bá competition èmi, níjọ́ tó bá fẹ́ wá sèkó wá ṣe case, kò fi mí lọ́wọ́, máa wọ plane wá. Mo ṣe kúrò Nàìjíríà.
Allah Akbar.
Mo sì mú kúrò Nàìjíríà kò tí ì pọ́sẹ̀ 2.
Allah Akbar.
Kọ́ ní ọ̀la, òun náà mi ní nǹkan kan, mo ní kúrò nínú ilé mi tí máa fi ra ticket tí máa máa bọ̀. Àwọn abibi sólóore èèyàn, àwọn amóore tún ní í ṣe.
Oore tún wá di bí.
Muyideen jẹ́ kan. Ọlọ́run dẹ̀ máa bí.
Àmín.
Because gbogbo ẹni tí ó ń fi ibi sólóore, wọ́n ti kọ́ Haruna Ìṣọ̀lá kọ́ lóore, ó ní ẹni fi ibi sólóore, ìyà ló máa jẹ kú.
Wàláì.
Ọlọ́run tó dá wa náà, ó náà máa ń sèrèkú tóun bá ṣoore fún yàn tí ò bá mọ̀.
Bẹ́ẹ̀ni.
Sèrèkú fún.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ náà ń láàánú alábòsí. Ó ní gbogbo ẹ̀dá tó bá ti ń ṣàbòsí láyè, ó ní tó bá rẹ́rìn láàárọ̀, ó máa sunkún lálẹ́ ni. Gbogbo àwọn tó wà ń di ọ̀rọ̀ Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel máa fi wọ́n ṣe ìtẹ̀mọ́lẹ̀ kọjá.
Àmín, àmín, àmín.
Wọn ò ní bọ́m̀bẹ̀.
Àmín.
Wọn ò ní bọ́m̀bẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ojú máa tì wọ́n.
Àmín.
Ojú máa wọ́n máa tẹ ẹlẹ́yà ni.
Àmín, àmín.
Ẹlẹ́yà ni. Ẹbí léwúrẹ́ ń jẹ bọ̀ sọ́gàrí.
Àmín, àmín.
Wọn ò ní bọ́m̀bẹ̀.
Àmín.
Àgbàlá Gabriel ò lè lọ́lẹ̀.
Àmín o, àmín, àmín.
Àwa tá à ń dáwó fún a trust ẹ̀. Kò ní ẹ̀ ṣe jẹgúdújẹrá.
Wàláì.
Ẹ̀yin náà wò náà. Wọ́n ní ọ̀rẹ́ ẹ̀rọ̀ mi, màá mọ orí èèyàn tó jẹ́. Ìwọ tó múnú ẹ̀rọ̀ pọ̀.
Tó dàbí wèrè ńjọ́ náà.
Ó ní kò sí bẹ́ẹ̀ ṣe lè kọ́ pé ọmọ ọlọ́mọ gòkè odò. Ó ní tó bá ti gòkè odò, gòkè odò tán, á béèrè ìyá tóbi.
Allah Akbar.
Òun lọ̀rọ̀ Muyideen. Ìyá ẹ̀ náà, èèyàn yọ̀rọ̀ tí ń sunlé ẹ̀dìyẹ ni.
Wàláì.
Èèyàn ló èèyàn já àti nìyá ẹ̀. Kì í ṣàbíamọ, abiagba ni. Gbogbo wọn dẹ̀ lọ́nà máa mú.
Àmín.
Ọlọ́run tí ó ti sọ ọ́ lóun ní òun ò ní gbè lẹ́yìn alábòsí.
Wàláì.
Ní alábòsí dẹ̀ máa kábàámọ̀ kó tó lọ láyé.
Yọ kábàámọ̀ o.
Kò sí àdì. Ìgbà tó bẹ̀rẹ̀ program yẹn nù mí dùn. Ẹni à bó ṣàdúrà fúnra ẹ̀gbọ́n kò lè gbà ní nǹkan tó ti ṣe.
Kò lè gba.
Kò Kò lè rí dùnú Ọlọ́run. Àwọn French ní ohun ẹ̀dá lóhun Ọlọ́run. Èèyàn mẹ́rin lọ sóde, ẹnìkan sáré wálé, ó ní òun bá àwọn wèrè sọ́hùn. Sẹ́nìkan tó sáré wálé ni wèrè, àbáwọn mẹ́ta tó wà lọ́hùn? Tó orí ẹ̀ ò pé, ó ti yí lórí. Òmúlẹ̀ mọ́fò dẹ̀ ni, ó ti mọ́fò ọ̀rẹ́ sí.
Jọ́kejì ọjà òfo, jọ́kejì ọjà.
Ó ti mọ ẹ ó ní èèyàn ń ta tẹ́tẹ́, ọkà mọ́lẹ̀ bàbá àjẹ̀bú, àtúrí fídíò ẹ̀.
Àtúrí live.
Àrí live. Àdàpé olè ló ń jẹ́ jìbìtì. Olójú kòkòrò èèyàn ló ń ta tẹ́tẹ́. Lágbájá ó ń jìbìtì, ọ̀fẹ́ pé ló lè. Ó lè ní. Ẹ má sọ pé jìbìtì kankan, ó lè ní. Àdàpé olè ní Yorùbá ń pè ní jìbìtì. Tọ́ba fẹ́ kọ́lé náà máa ló ní jìbìtì. Ẹ pé ló lè. Àmọ̀ kó lè. Ẹ mọ̀ náà. Bẹ̀sẹ̀ káwọn èèyàn máa bò ó sọ̀rọ̀ tàbí àwọn sọ kí wọ́n ti kọ́mọ̀ ń lu wa.
Ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ẹ̀sìn. Àgbàlá Gabriel kọ̀dọ̀ sọ fẹ́ni kẹ̀kẹ́ ní pé kó wá gba Jésù sínú ayé ẹ̀. Gbogbo ẹni ọba dọ́dọ̀ rẹ̀ yóò ṣàánú, yóò ṣe tọ́ba lágbára ni.
Ṣé wọ́n fẹ́ yìí lówó ń tẹ̀?
Pérépété.
Àbí Àgbàlá Gabriel tẹ̀ mọ̀ yín rí?
Pérépété.
Ṣé Àgbàlagbàlá Gabriel sọ̀rọ̀ rí?
A sọ̀rọ̀ rí.
Gbogbo program yìí máa ń wò ó. Gbogbo bí ṣe mò ń bọ̀ láti fi sẹ́ńtẹ̀ bí ṣe tán, mò ń wò yín láìpẹ́ báyìí.
Allah.
Bí ṣe tán kínní mi, mo rí pé ah, mo ní bàbá ẹ̀ tó ti bẹ̀rẹ̀ program. Mo ṣe tó sáré yìí sí program yìí ni.
Allah akbar.
Ẹ má worry, gbogbo alábòsí ló máa ṣẹ̀sìn.
Àmín, àmín.
Gbogbo ẹ̀sìn tẹ̀sẹ̀ gbé dání, orúkọ yín ó ti lọ fà, wàláì ó ti lọ fà.
Àmín.
Láìpẹ́ láì jìnnà ẹ máa dé lóyìnbó, ẹ má worry.
Àmín, àmín, àmín.
Èmi máa wá sí mọ́ṣáláṣí yín.
Allah.
Àìgbélé ni mo sì máa donate.
Allah.
Mo dẹ̀ máa fi ẹsẹ̀ ara mi rìn wá sí mọ́ṣáláṣí yín. Mo máa fún yín ní gift.
Allah Akbar. Allah akbar.
Kó tó parí oṣù tá a fẹ́ mú ìmọ̀ adé mọ́ṣáláṣí yín.
Ọ̀dà sà, Ọlọ́run sì ń rọrùn.
Àìsèjẹ lágbára Ọlọ́run, ojú òde ní tì yín.
Àmín, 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 àmín.
Ẹni kábàámọ̀ gbẹ̀yìn ayé.
Àmín, àmín, àmín.
Gbogbo èèyàn tó bá ń dìtẹ̀ yín, àtẹ̀mọ́lẹ̀ lẹ́ máa fi ṣe.
Àmín o, àmín, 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 àmín náà. Thank you, sir. God bless you, sir. Kí ló dé kódà kádẹ máa fi ojú igi gún ojú olóore? Alukurani ọkọ wa bẹ́ẹ̀, ṣẹ̀rí ọkọ wa bẹ́ẹ̀, alijasa òní insan ìlàlẹ̀ insan. Ẹ̀yin ẹ̀yẹ wa, ẹ ṣe sùúrù. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ló dààmú ìdí ní àtàgbàlá Gabriel pọ̀, kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Muyideen gẹ́gẹ́ ló wọ̀ practice Islam rí, ó wí tí gbogbo ayé gbọ́.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.